Àwọn tí yáda oríṣi mẹ́ta, àwọn ọ̀tá mi táyé wọ́n ti wọ́n tó wá lọ gbẹ́bọ̀ oríta mẹ́ta. Lórí oyún sí náà bàbá ìmọ̀ ó ti dájú ayé wọn ti Sàtì àdákọ̀ mọ́kàn tí ìbánújẹ́. Àtúkéde ọ̀lẹ́ wá. Ìsákúsà lẹ́lẹ́jà ìjẹjà, ìrẹ́kúrẹ́ lẹ́lẹ́rọ. Ẹ̀lẹ́ òkú mi bàbá ìmọ̀mọ̀, ìsákúsà ní Ọlọ́run sáwọn. Àdánwò sàtì àdákọ̀ mọ́tò tí ìbánújẹ́. Látòkè délẹ̀ ọ̀lẹ́ wá. Ìtàn àwọn ìmáàmù ẹ̀ tí mo sọ lọ, ilẹ̀ lára mo dé. Bí nǹkan ńlá bá fẹ́ tí bí nǹkan ńlá bá jáde, nǹkan ńlá gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ní òfin ní jẹ́ àgbàgbé ẹ̀ láìlẹ́fẹ́, nígbà tí nǹkan báyìí ó ṣẹlẹ̀, ìjọba nǹkan báyìí ṣẹlẹ̀, àmì gbọ́dọ̀ wá, àmì lẹ́rí. Nǹkan tó ń sọ mọ́ mi lọ́rùn ọkùnrin, èmi ẹ̀ máa fẹ́. Ó dàbí ẹni pé ibi ìséèfù díẹ̀. Ọgbọ́. Nísàlẹ̀ lọ́dọ̀ wa náà, gbogbo kìíní tí wọ́n sì mọ́ mi láyà ìkùsẹ́ ni ó tó bẹ́ẹ̀. Ọmọ lọ ju bọ́ọ̀mù sí mi láà. Ẹni kí fi sí mi láà. Gbogbo tẹ́ bá kó tẹ́ bá ní ẹ̀kọ́ lẹ̀ ni. Ó wáyé pé bí ó wà ọ̀rọ̀ mi ò ní wọnú kíní ìkọ̀wọ́nù ẹ̀yìn mọ̀. Ṣùgbọ́n dàbí ẹni pẹ́yẹ ń bí yàtọ̀. Ẹ̀yin ẹ máa fi bẹ́ẹ̀ gbẹ́bọ ń bí ti yín. Ẹgbẹ́ mi tẹ̀ tí gbogbo junction tá a pàdé wọn gbẹ́bọ lẹ̀. Ìmọ̀ni ti wò tí ìdébi kí wọ́n mọ́ gbẹ́bọ nísàlẹ̀ náà. Bóyá bóyá bá ṣe ń sọ lọ́wọ́ ní ìsìn làwọn kan tó ń fi ọ̀bẹ gbóná pẹran lọ́wọ́. So bó ti rí nù, alhamdulillah. Now, ṣe rí bàbá tiwa tó ṣẹ̀ wálẹ̀ nílé Ayílára l'Ógbómọ̀ṣọ́ là ń pè ní bàbá wa Osman Ayílára. Àwọn ni wọ́n ṣe àwálẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Wọ́n rò bó ti báyìí ní ìsìn. Ìkòyí ilé làwọn bàbá tiwa tiwa, bí àwọn mọ́sífà ṣe wá ní Òmù Àrán. Ìkòyí ilé làwọn bàbá tiwa tiwa. Bàbá wa Usman Ayílára, nígbà wọ́n kúrò ní Ìkòyí ilé, ibi tí wọ́n kọ́ lọ òun ní Ìlọrin. Ìlọrin wọ́n kọ́ lọ. Ìtàn kan sọ pé wọ́n lọ kéwú sí Ìlọrin. Ìtàn kan sọ pé wọ́n lọ kọ́mọ kéwú, wọ́n lọ kọ́mọ ní kéwú ní Ìlọrin. Méjèèjì náà ló ṣẹlẹ̀, torí pé wọ́n lọ́mọ kéwú lọrin, wọ́n sì láàfá. Mọ̀rọ̀kó ti yé ní ìsìn. Ibi tí wọ́n dé sí Ìlọrin jọ́nà lọ́hùn, òun ni à ń pè ní ilé alágbàlá nílọrin. Lẹ́ẹ̀fì rí ọmọ Ayílára, ọmọ Ayílára lè sọ pé ọmọ ilé alágbàlá lòun. Tó bá wí bẹ́ẹ̀, èyí tí ń sọ ni pé ilé wa tí ń bẹ ńlọrin tí bàbá wọn sọ̀rọ̀ dé sí. Tó bá wí bẹ́ẹ̀, ó correct, ó lọ. Ọmọ ilé Ayílára lè sọ fún yín pé ọmọ ilé Akínlolú lòun. Tó bá wí bẹ́ẹ̀, ó correct, torí pé ilé wa ní Ìkòyí ilé tí bàbá wa Usman Ayílára tí wọ́n ti ṣẹ̀, ilé Akínlolú ni. Mọ̀rọ̀ bó ti yé nìsín, ó correct. Ọmọ ilé Ayílára lè sọ fún yín pé ọmọ ilé Ayílára lòun, torí pé gbà tí bàbá wa Usman ló padà dé Ògbómọ̀ṣọ́, ilé wọn ní ilé Ayílára. Gbogbo ẹ̀ ló correct. Ṣé ti báyìí nìsín? Bàbá wa Usman Ayílára, Nígbà wọ́n darí láti Ìlọrin, ibi tí wọ́n kọ́ dé sí l'Ógbómọ̀ṣọ́, à ń pè bẹ̀ ní Bódè Ìkòyí. Ibẹ̀ níbi tá ń pè ní Bèbí lónìí l'Ógbómọ̀ṣọ́, ibi tí wọ́n ń pè ní Bèbí, Bèbí l'Ógbómọ̀ṣọ́, lókè Bèbí, ibẹ̀ ni wọ́n kọ́ dé sí. Kí Ṣọ̀ún ìgbà náà tó wá rán ní sí wọn pé wọ́n láàfáà kan bẹ nísàlẹ̀ ńbẹ̀ o, ẹni ọmọ ọbọ̀ nítòsí ààfin bí. Mo rò bó ti yé, èyí tí bàbá wa Usman Ayílára tí wọ́n fi dé ilé Ayílára nìyẹn lókè Àgbẹ̀dẹ. Ṣó ti báyìí ní ìsìn? Ọmọ ọba sì ni wá ní Ìkòyí. Kí ni mo pè é? Lẹ́bìrí ọmọ ilé Ayílára tó lè jọba, torí tó bá dọ̀la kan tó bá rí pé mo tó kó lẹ̀kẹ̀ sọ́wọ́ tí mo kó ọrùn, ibi ó ti wá nù. Èmi ò kàn ní í ṣe bẹ́ẹ̀ ni, torí pé èèyàn ò lè jẹlẹ̀ mọ́kànlá kó tó máa wá sẹ́ríkì. Ṣùgbọ́n gbogbo ọmọdé Ayílára tó kù tó kù ọ̀jẹ̀ lè mọ́mù, ó lè jẹ ọba. Níbo láti jọba o? Ní Ìkòyí, à ń jẹ ó Ìkòyí. Mo sì wí kíní kan fún ilé ẹ̀kọ́, mo fẹ́ kàn clear àárín yẹn. Inú mi sì dùn kan náà, bàbá wa mẹ́lẹ̀. Bàbá wa Alhaji Abdul Qadir Abdul Wahab, Alhaji Wòlíì, Haji Wòlíì, Haji Wòlíì, gbogbo ayé mọ̀ wọ́n sí. Ilé wa tá a ti ṣẹ̀, ilé Akínlolú ni. Ẹ wá gbẹ́lòmíì tí ó mọ̀ tàn, yóò mọ̀ sọ fún yín pé àìjẹ́ olúlé wa. Kò tí yé, a ní ọmọ ilé Ayílára yìí jẹ́ olú, àkọmọ̀tàn ni. Tó bá mọ̀tàn, yóò mọ̀ pé ilé wa gangan tá a ti ṣẹ̀, ilé Akínlolú ni. Tó bá rọ́mọlé Ayílára tí ń jẹ́ olú tó sọ pé ọmọdún tó ti wá, bóyá àwọn bàbá ti ẹwọ́n òfin kan fún ọkọ́ tó lọ. Àbíkọ́ mọ́jọ ọmọdé Ayílára gidi. Torí gbàtẹ́lẹ̀ kan gbọ́ pé mò ń jẹ́ olú sínà, ó ní rárá wa Ayílára èdè olú. Ẹbí léèrè pé ilé wọn tó ti ṣẹ̀ wá, kí ló kọ rẹ̀? Tó ti báyìí ní ìsìn, ilé Akínlolú láti ṣẹ̀. Gbé yóò ti jẹnu, ibi olú ti wá nù. Ẹlòmíì, bóyá àìgbọ́ Yorùbá ẹlòmíì tó kọ kò mọ̀ tí wọ́n ń pè ní olú. Àìgbọ́ Yorùbá ẹlòmíì kò mọ̀ tí wọ́n ń pè ní olú. Adé ló gbọ́yé níbi ọba, kò mọ̀ pé adé gan kéré sí olú. Ìta ń pè ní adé, adé is just a symbol of royalty. Àìbẹ́ẹ̀kọ́, ṣe bí crown tó bá máa dé sórí ni wọ́n pè ní adé. Ẹni bá dé sórí ní ìsìn tó bá yọ náà ká ti mọ̀ pé ọba ni. Symbol of royalty ni, identity ni tí wọ́n fi máa dá ọba mọ̀. Ṣùgbọ́n tá ń pè ní ọba gangan là ń pè ní olú. Lẹ́ẹ̀fi gbọ́ Olúwo, ìtumọ̀ Olúwo ni ọba Àwó. Olúbàdàn, ìtumọ̀ ẹ̀ ní ọba Àbàdàn. Olúgbọ́n, ìtumọ̀ ẹ̀ ní ọba orílẹ̀ Ẹgbọ́n. Olú Ìlaró, ìtumọ̀ ẹ̀ ní ọba Ìlaró. So gbogbo bí ẹ bá ti gbọ́ olú, so ti ẹ báyìí nísìn, ọba ni wọ́n ń sọ. So kéèyàn jẹ́ adé gan òwúwo tó kéèyàn jẹ́ olú, torí pé adé symbol royalty ni, olú gangan là ń pè lọ́ba. Ẹlòmíì náà sì tó mọ̀ nínú àwọn ìran tí máa jẹ Oníkòyí ní ìsìn níbi tá a ti ń jọba yẹn ni wọ́n ń pè ní Olúbùsì, ìkan nínú àwọn tá a jọ ń jọba Ìkòyí ni. Torí ẹ̀, báwọn bàbá rẹ̀ ọ̀bá pìtàn fún ọ débi tó ń sọ̀sọkúsọ, lọ gbọ́ lẹ́nu ọba bàbá rẹ̀ yìí, lọ máa sọ báwọn ọmọ rẹ̀ káwọn lè mọ̀tàn. Ibo lọ́lá dé? Náà, bàbá wa àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ìmáàmù nílé Ayílára l'Ógbómọ̀ṣọ́ ní bàbá wa Mahmood Osman Ayílára. Àwọn ni ìmáàmù alákọ̀ọ́kọ́ nílé tiwa. Mo rò pé ti yé nìsín, àwọn ni ìmáàmù alákọ̀ọ́kọ́ nílé tiwa. Wọ́n ń jẹ́ ìmáàmù ẹlẹ́keje l'Ógbómọ̀ṣọ́. Wọ́n jẹ ìmáàmù ní 1917, wọ́n sì jáde láyé ní 1919. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n fi ọdún 2 lò ó. Àwọn ọ̀rọ̀ tí wọ́n pẹ́ jù lórí oyè l'Ógbómọ̀ṣọ́, àwọn l'Abógundé, wọ́n ò fẹ́ kó mẹ́mọ́. Abógundé àkọ́kọ́ lò 41. Abógundé ẹlẹ́ẹ̀kejì lò 40 gẹ́rẹ́gẹ́ láti 1936 sí 1976.
Wọ́n fẹ́ kó mẹ́mọ́. Ẹni tí ìmáàmù ti ẹ̀ kéré jù òun l'Ayílára, ọdún 2 péré. Lẹ́nu méjì wọ̀ pé ọdún 2 lèmi náà ọdún máa kà. Ìsọkúsọ lọ sọ. Ẹnìkan ní àwọn Ayílára wọ́n ẹ̀pẹ́ lórí oyè, ìsọkúsọ lọ sọ. Wọ́n ilé ọgbọ́n tí bàbá mi wí, wọ́n ní àápẹ́ ẹgbẹ́ ọjọ́, wọ́n ní àápẹ́ lọ́gbọ́n 80 ni ohun mọ́sẹ̀ ẹnu mẹ́rin àbọ̀, ó kù 76 àbọ̀. Ọlọ́run jí orí bẹ́ẹ̀. Àlùbáríkà láháùlà. Mo rò pé tí yé ní ìsìn náà nílé Ayílára, èmi lẹ́lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀fi gbọ́ Ayílára the second. Ìtumọ̀ the second ní èmi lẹ́lẹ́ẹ̀kejì ilé Ayílára. Now èyí ọ̀nà èmi jẹ́ mọ́mọ̀ ní 9 ní 2021 ilẹ̀ abàjì. Now èyí ló bá mo ti sọ ilé mélòó? Ilé mélòó mo ti sọ? Ilé márùn-ún náà jọ dáa fún. Ilé ẹlẹ́kẹ̀ẹ́fà tó náà jẹ ìmáàmù rí l'Ógbómọ̀ṣọ́, òun ní ilé Aláwìyé. Bàbá wa tí wọ́n jẹ́ ń bẹ̀ ní bàbá wa Imam Hamza Ahmad Aláwìyé. Àwọn ní ìmáàmù ẹlẹ́kọkànlá l'Ógbómọ̀ṣọ́. Àwọn nìkan náà sì ni wọ́n sì jẹ láti ilé tí wọn. Èmi ni ìmáàmù ẹlẹ́kẹtàlá. Ṣó ti báyìí ní ìsìn? Ẹ̀hẹ́n. Òun ni wákàtí mú tí ń dálẹ̀ kan táàbí gbogbo lọ́wọ́ mufti tó bá di ọ̀la. So kí má tí ìlọ ọbẹ̀ lónìí. Ṣó báyìí ní ìsìn? Ṣẹ́ ní gbogbo àwọn tí mo kà kalẹ̀ ní àwọn tí wọ́n ti jẹ ìmáàmù ní l'Ógbómọ̀ṣọ́ àtẹni tí ń jẹ lọ́wọ́. Àwọn yẹn ni wọ́n parapọ̀, àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn ni wọ́n parapọ̀ tí wọ́n ń jẹ́ káńsù ìmáàmù àgbà. Iṣẹ́ táwọn bàbá wọn ṣe lánàá ló sọ wọ́n dẹni tó níjókòó ní káńsù. Now, ẹ wá wo káńsù yẹn. Ṣé mọ̀ pé Yorùbá sọ pé igi kan ò lè dá igbó ṣe? Àwa náà wá wò pé kíní yìí ò ṣe é dá ṣe, a mú àwọn míì mọ́ra táàjọ ń jẹ́ káńsù. Àwa náà nígbà tó náà sọ ilé wa nílé ọlá, àwa náà wá ro ọlá kúrọ ro ìdílé míì pé ilé ọ̀kọ́rọ́ ẹ̀yẹ fún alárọ́wàsí láti lárọ́wàsí ní káńsù. Ṣé báyìí nìsín, ilé òǹfìtílà ẹfún aní mufti, òun láti ní mufti àgbà. Bí ìbá ṣe pé kéré kan bá ń bẹnu kádàrí èèyàn ò lè rí tó wí. Ẹwọ́n kan mufti tí bàbá wa mufti àgbádà yìí, kádàrá ló gbé wọn débẹ̀. Torí péjọ́ tí a ronú pé a ronú oyè l'Ógbómọ̀ṣọ́ tó sọ wọ́n di mufti, mufti kọ́ la ronú ẹ̀jọ́ náà, mufti ò sínú dá ronú ẹ̀. Ẹ wá wò mufti tí wọ́n jẹ yìí gangan, ó wá dá ó dùn, ó tẹ́ alọ́rùn, ó nítumọ̀ gan ju kí wọ́n jẹ ilé ìdárò wọn lọ. Níjọ́ náà lọ́hùn, Mùfásírù la fẹ́ jẹ. Mùfásírù tànà náà kọ́ la pè ní. Wọ́n jáde láyé. Àwọn abẹ́ jẹ Mùfásírù ní ìlú Ògbómọ̀ṣọ́. Mo wá zóònù Mùfásírù yẹn sí Òkè Ìjẹ̀rù. Torí èmi fẹ́ fi local government sọ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Torí pé Ògbómọ̀ṣọ́ ti ń bẹ kí local government tó dé. Pé local government tí wọ́n pé Administrative conveniences ní fáwọn olóṣèlú làwọn fi pín kọ́bílẹ̀ máa ṣètò ìjọba. Ògbómọ̀ṣọ́ tí ń bẹ lódidi l'Ógbómọ̀ṣọ́ kí ká pé local government ó tó rí. Báwọn bàbá wa ṣe máa ń sọ ni pé ìsàlẹ̀ wọ́n pe ọ̀dọ̀ wa nísàlẹ̀, gbogbo ọjà gbó nǹkan ìsàlẹ̀, wọ́n wá pe ọ̀hún yẹn ní òkè. Nígbà bàbá sí wà náà wá lọ lọ́dá nígbà tí jẹ ìmáàmù ìsàlẹ̀ yẹn, ẹjá lọ mú Mùbásírù ní òkè. Mọ̀ wá zóònù Mùbásírù sí òkè Ìjẹ́rú. Gbogbo ẹni bá bìlọ́gì síbẹ̀ tó bá mọ̀ kóhun tó gbangba sùn lọ́yẹ́, kó kó àwọn ọ̀rọ̀ òkè ẹ̀wà. Nínú àwọn tí wọ́n submit credential àwọn jọ́ náà lọ́wọ́ ní mufti àgbà. Ìgbà tí mo rí credential, ẹ̀rù bà mí pé èèyàn kan rèé mọ̀. Gbogbo kéwú ni wọ́n ti kàtọ́ yáyá tí òkú kéwú mọ́. Àwa ṣe mọ̀kọ́ bálà fún wọn gbàtà kọ́ bálà wọn tán, gbogbo máàkì ni wọ́n gbà tán, gbogbo èèyàn tó wà nínú kọmití ló score wọn ní máàkì tó ṣe pé tẹ́ ẹ bá gbẹ́ wò pé àá sẹ́nu bí ó sì tó ń ṣẹ̀ sáwọn ìbáyìí. Wọ́n ìfẹ́ ti yé wọ́n gbàgbó máàkì tán yányán. Ìdààmú wá dé pé ta láàmú ẹ Mùbásírù nígbà wà wò lọ mọ́ àwọn agbé bí agbé sí ọlọ́mọdé àṣì nǹkan gbé. Àwọn wò pé nígbàtà ti gbé ìlú lọ báwọn ṣáwà sọ pé kẹ́ni tó gba fọ́ọ̀sì ọmọ ọlọ́lé. Àwọn pé àbẹ́ fún wọn ní tẹ̀síìrì yẹn mọ́, àbẹ́ fún wọn ní ipò yẹn mọ́. Àsìfẹ́ wọ́n lọ, àwọn wọ́n sì gbé pò kíní, àbòsí ní ọ̀jẹ̀ tá bá sọ pò kíní kọ́ mọ́ lọ. Àṣeká fún wọn mú tí gan dáa ju ká fi wọ́n ṣe mùfásírù yẹn lọ. Àwọn jẹ mufti bí ìgbà tí dùkọ̀ jẹ mufti rí. Ìjọba wá wé láwà ní mufti ẹni mọ̀ wá sọ pé àti ìjòyè tipẹ́tipẹ́. Ó tó wá kan mufti. Ògbómọ̀ṣọ́ rẹ̀ lórí nílẹ̀ kọ́ tó sọ wípé ìwọ ló kọ́ sí.
Àti ìjòyè tipẹ́tipẹ́ lójú
Ògbómọ̀ṣọ́ rẹ̀ lórí nílẹ̀ kọ́ tó sọ wípé ìwọ ló kọ́ sí. Èmi bàbá ìmọ̀ rẹ̀ nù mí nílẹ̀ kí tó sọ wípé ìwọ ló tọ́ sí. Ògbómọ̀ṣọ́ rẹ̀ lórí nílẹ̀
kọ́ tó sọ wípé ìwọ ló tọ́ sí.
Kí n tí mo sọ débẹ̀ nìyí, a wá mú àwọn míì náà pé kí wọ́n darapọ̀ mọ́ wa káńsù. Mọ́nà kó ti yé ní ìsìn làwọn náà fi dáàrin wa. Àti gbogbo àwọn tó kù tí wọ́n wá ọlọ́pàá wá tó ti kálukú. Káńsù nìkan ni mò ń jọ̀nà náà látàárọ̀ yẹn o. Ṣé rí bí mo ṣe ṣàlàyé gbogbo àwọn ìmáàmù yẹn tó clear dáadáa yẹn, bẹ́ẹ̀ ni mo lè yànnà náà ọba kọ̀ọ̀kan tó jẹ l'Ógbómọ̀ṣọ́ níbi ó ti bẹ̀rẹ̀ débi ó dé, kìí ṣòní. Ẹ o, látorí ẹni àkọ́kọ́, Ọlábánjọ Ògúndìran Ògúnlọlá, Ṣọ̀ún àkọ́kọ́ nù. Tó fi lórí eré sábà, Àlàmú gbogbo eré ẹlẹ́ẹ̀kejì ní. Tó fi lórí Kúmóyèdé Àjàó, tó fi lórí Tóyèjẹ Àkànní, Olúwùsì Àrẹ̀mú, Lọ bẹ́ẹ̀, ká má fèjò dára wa tó lọ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀, torí bọ́ bá ń d'Ògbómọ̀ṣọ́, èyí tó fi náà d'Ògbómọ̀ṣọ́ náà lọ tí wàá sì mọ ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ lásìkò kọ̀ọ̀kan. Ẹ jẹ́ wí kí nípa fún yín kó lè yé dáadáa, torí ọ̀pọ̀lọpọ̀ wa náà bá ṣe ń wo yìí, ẹlòmíì tó bá ń gbọ́ ọ̀rọ̀ Ìsìláàmù l'Ógbómọ̀ṣọ́, a máa wò bí ìgbà tó ṣe pé Ìsìláàmù ṣe l'Ógbómọ̀ṣọ́ lánàá ni, àbí àwọn ẹ̀sìn kan ti ẹ̀wà tó ṣáájú Ìsìláàmù l'Ógbómọ̀ṣọ́. Rárá o, rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ lọ wádìí ìtàn dáadáa. Islam l'Ógbómọ̀ṣọ́ is almost 200 years tó ti dé kí Christianity tó dé. Àbí tá a bá ń sọ̀rọ̀ 1659 sí 1855, sọ́wọ́ jẹ́ kèrè ní ọdún síra wọn, kìí sọdún kékeré, ó jìnà. Ó dà lè máa gbọ́ ìtàn míì pé àwọn Ṣọ̀ún tí wọ́n ti jẹ wọ́n yìí ṣe mùsùlùmí, kò sí mùsùlùmí. Ẹ̀rọ mọ́sọ̀ bẹ́ẹ̀ o, mọ́sọ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀yẹ́ ìsọ̀tàn àfáà kan fún l'Ógbómọ̀ṣọ́ ká lọ́mọ dáadáa. Nínú àwọn àfáà tí wọ́n kọ́kọ́ d'Ógbómọ̀ṣọ́, òun ni bàbá wa Abdul Waris Shettima. Kanuri ni wọ́n ní Borno State. Nínú àwọn àfáà tí wọ́n kọ́ d'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Nígbà wọ́n d'Ógbómọ̀ṣọ́, ọba tí ń bẹ ńbẹ̀ ńgbà náà ni Kúmóyèdé Àjàó. Òun ni Ṣọ̀ún tí ń bẹ ńbẹ̀ ńgbà náà. Ṣọ̀ún tí ń bẹ ńbẹ̀ ńgbà náà nìyẹn. Àfáà yìí, ó wá ṣe wáàsí fún ọba yẹn.
Lórí àlàyé tí mo fẹ́ ṣe, kò fi bẹ́ẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá tó Ògbómọ̀ṣọ́ ní ìsìn, ilé kọ̀ọ̀kan ní mọ́ṣáláṣí tiẹ̀. Ògbómọ̀ṣọ́ nìkan nìlú tó fẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Bí ìlú mi ọ̀bà nílẹ̀ Yorùbá. Wọ́n agbolé tó dá pé mọ́ṣáláṣí sí ìlú wọn, káwọn àti Ògbómọ̀ṣọ́ kọ́ pọ̀ síra wọn. Kódà, lára àwọn ẹgbẹ́ láti ṣe rìsẹ́ẹ̀tì wọ́n ṣe kọ́ rẹ̀ láàrin gbogbo ìlú tí mẹ́lẹ̀ Yorùbá ní orí àwọn mọ́ṣáláṣí ìpìlẹ̀ kí Ògbómọ̀ṣọ́ lè kún dáadáa. Torí pé tẹ́lẹ̀ bá wọ́n ní ìsìn, tẹ́lẹ̀ bá ní àdúgbò ẹ̀yọ̀ ọ̀kan lọ́gbọ̀n, ẹ̀yìn bá mọ́ṣáláṣí tó tó ogún ládùúgbò wọn. Tó ṣe pé ní òǹkà ìyá oní tó wà ń tẹ̀lé òǹkà mọ́sálásí tẹ́ẹ̀nì. Wọ́n ṣe jẹ́ ẹ̀wọ̀n náà àwọn alẹ́ Haúsá sí wàhálà.
Ọ̀pọ̀ wá dọ̀wọ̀n ni a kò lẹ̀.
Wọ́n èyí gbẹ́bọ bí. Kódà tó bá ṣe wípé kìí ṣe bí táwà tó dàbí ẹni pọ́kànbalẹ̀ díẹ̀ ní èmi ẹnu máìkì olú máìkì lónìí. Ẹ mú máìkì mi lọ láti ilé ni. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ẹ̀ ní fásílítì tó lè gba máìkì mi tó ẹ̀yin lẹ mọ̀. Àtúntì rọ́gbọ́n mẹ́ta ń dá sí ní ìsìn. A ní ìbòrí náà máa ń mú lọ táà fi bò lórí. Orí pé alọ́wọ́ àsí kan lọ́dún kan, ẹgbọ́n tí mo fẹ́ wí dáadáa tó ráwọn bí àwò pé kí ní ń bí gbogbo àwọn nǹkan báyìí. Adélé láti wáàsí, ajárẹ́sì ni arówó náà, ẹnu ẹgbà báyìí, ètè àti tìsàlẹ̀, ó wú débi tó bẹ́ẹ̀ tó apá lárówó náà yìí. Kò sí tó fà inú máìkì ẹni. Akú òlóde adémú ọkọ̀, ẹnu sì ti ń yàtọ̀. Ẹnu yìí tóbi arówó náà sí èsì ọ̀sára pọ̀. Ẹwọ́n ètè nìkan ní sára bá. Gbogbo ara tó pọ̀ sára ètè nìkan. Tá a bá tó wo ẹ̀yìn báyìí, tá a bá wò, yóò tún ti ga sí mọ̀lẹ́. Yóò tún ti ga sí. Wọ́n fún máìkì lóde mí ìtẹ́ bá lò ẹ̀sìn mọ́ wúkọ́. Oríṣiríṣi irú ẹ̀ làwárí. Ọ̀wọ́ làá fi lákìíyèsí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Irú ogun tẹ́ ta mọ́ mi láyà yìí, o lè ta mọ́ mi láyà bẹ́ẹ̀ lọ́dọ̀ wa náà. Wọ́n sì ń gbẹ́bọ nísàlẹ̀ lọ́hùn lẹ́yìn òbá gbé bí. Wọ́n a máa sí gbẹ́rẹ́ 200 sí orí. Wọ́n fà ké sí mi. Ọlọ́run kọ́kọ́ jẹ́ ìṣàánú. Táyé wọ́n ti ta. Àwọn arìndè wọ́n gbẹ́bọ sóríta mẹ́ta. Lórí olú ìgbà bàbá ìmọ̀ ó ti dájú ayé wọn ti ta. Ẹ bá gbọ́, mo tún fẹ́ sọ ìtàn kan pa Ògbómọ̀ṣọ́ ni o. Ẹ gbọ́ dáadáa, torí pé èèyàn gbọ́dọ̀ jọmọ ìlú kan kọ́ mọ́ mọ̀ nípa ẹ̀ díẹ̀ díẹ̀ níwọ̀nba díẹ̀ díẹ̀. Ṣẹ̀rí l'Ógbómọ̀ṣọ́, ẹ lè dé àdúgbò kan kẹ́ ẹ bá mọ́sálásí tó 10 ládùúgbò yẹn. Tó ṣe pé iye òǹkà agbolé tó wà ládùúgbò yẹn náà lẹ́ẹ̀bà mẹ́ tó jẹ́ iye òǹkà mọ́sálásí. Ìlú tó rí bẹ́ẹ̀ wọ́pọ̀. Kò wọ́pọ̀. Ẹ bá dé sàlẹ̀ Àfọ̀ lọ́dọ̀ tiwa ní ìsìn, ilé Ayílára mọ́sálásí wà ńbẹ̀. Nílé tiwa, mọ́sálásí wà ńbẹ̀. Ẹ bá fò sódì kejì náà, ẹ rí mọ́sálásí nílé Ìfẹ̀dẹ̀gbó. Ẹ bá kó ńbẹ̀ nílé Adésí, lọ́dọ̀ àwọn akọ̀wé mọ́sálásí, ẹ bá mọ́sálásí ńbẹ̀. Ẹ bá mọ́sálásí látàkóró, àdúgbò kan náà là ń sọ yẹn o. Ẹ bá mọ́sálásí lé lóòdù tàbí àti ẹ̀mọ́ táwọn mọ́sálásí ṣe láìṣe lé àwọn dà, àwọn lóòdù tàbí àwọn ni. Wọ́n jọba wọ́n tó máa bá wa lè mọ́. Gbogbo kí wọ́n mọ̀ tán. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ẹ ṣàmì àti bọ̀dá ayé ẹjọ́ wá. Ọmọ wọn kan, ó fẹ́ ṣe tẹ̀sínú tíra kan tó ṣe ní ìsìn, ó bí ọlọ́mọdọ́mọ ilé ìbò ni wọ́n lọ́mọ tàbí, ìwọ tàbí ìlọ́kọ tí àlọ́dá tó báyìí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Now, ẹ lọ bẹ́ẹ̀, ilé Aláwìyé bàbá mọ́sálásí, gbogbo tí mo mú yìí náà àdúgbò kan náà ni o.
Ilé kọ̀ọ̀kan lẹ́ti bàbá mọ́sálásí nìyẹn, ó pọ̀ bẹ́ẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ṣùgbọ́n àwọn mọ́sálásí yẹn, mọ́sálásí inú agboolé ni wọ́n, mọ́sálásí kéékèèké ni wọ́n. Conspicuously, èyàn ò ní rí ọ̀pọ̀lọpọ̀ torí pé inú agboolé ló wà. Ẹ̀bá ká sọ pé bí agboolé kọ̀ọ̀kan l'Ógbómọ̀ṣọ́ ṣe ní mọ́sálásí, làwọn mọ́sálásí ẹ̀ fi jẹ́ mọ́sálásí tó tóbi. Tẹ́ ń wo ọ̀kan, tẹ́ ń wo sóró rẹ̀ náà kọ́ ni ẹni tí ó sọ pé Ìsìláàmù kéré l'Ógbómọ̀ṣọ́ yóò mọ ẹnu ara ẹ̀. Ṣùgbọ́n àwọn mọ́sálásí rẹ̀, mọ́sálásí kéékèèké ni wọ́n. Mọ̀ ń sọ eléyìí náà fún akẹ́lẹ̀ pé Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ ẹ̀sìn tó ti pẹ́ ni, tó sì jẹ́ ẹ̀sìn ìpìlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ló fà á bí ilé kọ̀ọ̀kan ṣe ń dé ni wọ́n kọ́ mọ́sálásí wọn, bí ilé kọ̀ọ̀kan ṣe ń dé ni wọ́n kọ́ mọ́sálásí wọn tí wọ́n sì ń sin lọ́hùn bẹ̀. Now, ibi tí mo wá ń lọ nì, àwa Mùsùlùmí Sàmúnákà tá a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, Islam Ògbómọ̀ṣọ́ bùkátà sí wa. Ṣé tí ó ní ìsìn Islam Ògbómọ̀ṣọ́ nídìí wa? Àkọ́kọ́ tí Islam Ògbómọ̀ṣọ́ nídìí wa sí ni pé ẹ máa wálé. Ẹ máa ṣe kí ni? Ẹ máa wálé. Ẹ gbogbo yín wá pàdé mi níbí ní ìsìn. In tó dùn mọ́ yín jù òun ni pé ẹ wá pàdé ìmọ́mù ìlú yín. Bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀ kọ́? Ọlọ́jọ́ dáa fún yín. Àá, ó túmọ̀ sí pé ẹ̀jẹ̀ tó wà nínú ara yín yẹn, Ògbómọ̀ṣọ́ ló ràn nínú ẹ̀jẹ̀ yẹn, ìlú mi ò sí mbẹ̀. Ẹ kàn wá ń Sàmúnákà ní ilé lẹ̀mí yín wà. Ẹ́ Allahu Akbar. Ìlú Ògbómọ̀ṣọ́ ló máa jẹ́ òun bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run máa jẹ́ òun dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run máa jẹ́ òun rẹ̀ lọ́lá Kùránì Olúwa. Màá rán dọ̀pẹ́. Ọlọ́run máa jẹ́ òun rẹ̀. Gbogbo wa, Ògbómọ̀ṣọ́ bùkátà sí wa. Àkọ́kọ́ tó Ògbómọ̀ṣọ́ bùkátà sí lára wa ni pé ẹ máa wálé. Àníkẹ́ ẹ kó wálé. Àníkẹ́ ẹ ṣe kí ni o? Àní ẹ kó wálé. Torí pẹ́lú mi ń bẹ ọ̀dà ṣérú àwọn abẹ́gan tó tẹ́ tó wà bí ìláwọ̀ láwà ní ẹ̀rọ kó bọ̀ lé lẹ́yìn ilẹ̀ ìjọba ṣé kẹ́ ẹ fọ baálẹ̀ ìtẹ́yìn náà jẹ́ ìdá ibì kan lẹ́yìn náà mú lọ́wọ́ yìí. Ìtumọ̀ ẹni pé ní Sàmúnákà Ògbómọ̀ṣọ́ rí ẹsẹ̀ wálẹ̀ dáadáa, Ọlọ́run ò sì ní fà wá tún bẹ̀ lẹ́lẹ́. Àwọn bàbá wa ní Alhaji Abdul Qadir Abdul Wahab Ayílára, wọ́n ní ní Sàmúnákà yìí ní sè bá a bá mú ní abẹ́gan tán, ilé wo lọ́kàn? Ẹ sọ̀rọ̀. Àwọn Ayílára làákan lọ́ọ̀ ló ṣe bẹ́ẹ̀. Kódà náà àfá Ayílára ní Sàmúnákà ní tó ti wá mẹ́. Àwọn làfá gbogbo Ayílára tí ń bẹ́ ń bí. Báyílára kan bá ní wọ́n àwọn ni wọ́n sọ ọ́ ṣubú náà. Wọ́n bá lọ ní ọkọ̀ àwọn ni wọ́n sì ọkọ̀. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ẹ wá wo àjọṣepọ̀. Tẹ́mi ò mọ̀ pé bó ti rí nù. Ẹ wá wo ń jọ́ náà lọ́wọ́. Àwọn náà sì wí bẹ́ẹ̀ nígbà tá à ń ṣe mùkọ́bálà fún wọn. Àṣé ìwọ sábà ṣe dáadáa. Ahsin ila nnasi tasta'bid qulubahum. Gbogbo dáadáa, gbogbo dáadáa táwọn náà ń ṣe pẹ̀lú àwọn bàbá wa ní Sàmúnákà ń bí, àti ní Jos, àti ní Kaduna, láàrin wa ń bí tí mú fi ń ṣe pẹ̀lú àwọn bàbá wa àtàwọn ìyá wa ní Ayílára. Nígbàtà dé Jos lánàá ní ìsinyìí, wọn ò kó ní ọmọ kéré gbàtà dọ́dọ̀ alájà ní bàtà. Lọ́dọ̀ alájà wa ní Mọ́tàlá Abdul Wahab Ayílára, wọn ò kó ní ọmọ kéré mbẹ̀. Dáadáa yẹn, Ọba àlékè ọlá padà fi àgbọ́yé ìmọ́lẹ̀ yẹn sẹ́mi náà lọ́kànjọ́ náà lábẹ́rẹ́ dáadáa tí wọ́n náà ṣe fún bàbá wa, ó dáa jẹ mufti. Tó bá ṣe pá burú náà lẹ́yìn ṣe pẹ̀lú àwọn bàbá wa bí ni, ọlọ́mọ bí ó ṣe ṣe ẹ̀ ní débẹ̀. Torí ẹ̀, mo bẹ̀ wá torí ọlọ́ àwọn Ògbómọ̀ṣọ́, ẹjá máa wálé. Akọ́dà kó ṣe pé léyà nìkan la máa wá, kó ṣe pé ọdún àwẹ̀ nìkan la wà. Ó bá ṣe pé àsìkò December ni wọ́n bá ráyè, ó jásìkò yẹn ni iṣẹ́ ẹgbẹ́ ẹ̀ láàyè. Ẹjá máa wálé ọbẹ̀ wá. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n lówó mẹ́nu wa. Islam Ògbómọ̀ṣọ́ bùkátà sí wa. Lẹ́yìn náà farabalẹ̀, lẹ́yìn náà bá dé Ògbómọ̀ṣọ́ ní ìsìn, ẹ lè rí hospital kan tó jẹ́ hospital mùsùlùmí. Bẹ́ẹ̀ bá dé Ṣakí, ẹ rí Ṣakí Muslim Hospital. Bẹ́ẹ̀ bá dọ̀yọ́ Aláàfin, ẹ rí Ọ̀yọ́ Aláàfin Muslim Hospital. Kò sí Muslim hospital kankan l'Ógbómọ̀ṣọ́. Bẹ́yìn bẹ́ẹ̀ lówó sì wá ń sàmúnáka. Mo sọ kíní kan lánàá ní Jos. Ẹnìkan wá padà kí mi lánàá tó bi mí pé ìmáàmù ṣe bẹ́ẹ̀ sì ni lóòótọ́. Mo ní kò sí iléèwé kan l'Ógbómọ̀ṣọ́ tá a lè náwó sí pé gbogbo àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ la ní. Kò sí. Ìkan bá àbá sọ pé wà, Ògbómọ̀ṣọ́ Muslim Community Primary School tó wà lókè Àràdá lórí ilẹ̀ àwọn ọ̀sápá tí bàbá wọ́n sápá àná tí wọ́n fún wa. Odidi primary school from KG 1, nursery, primary 3, primary 6, a ní ju 21 students lọ. Kí ló fà á? No structure, nothing. Torí bẹ́ẹ̀, gbogbo èyí tó náà kẹ́ ẹ lówó lọ́wọ́, ẹ wálé, ẹ ràn Ìsìláàmù lọ́wọ́. A ní kẹ́ ẹ kó owó yẹn fún wa. Èyí tá à ń sọ ni pé wọ́n náà wálé wo tó lè fowó ṣe. Bọ́ọ̀ bá lè ṣe lódidi, mú wọ̀n bá ń tọ́ ọba ní wá. Ilẹ̀ ṣe ń bẹ, kìí ṣe fọ́ ẹ̀ṣẹ̀ wá máa ra lẹ̀. Nínú tí Ọlọ́run fún àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, tí ìlú míì náà táwa náà lè fi ṣe fáàrí nípa ní ilẹ̀. A ní ilẹ̀ gidi láwọn Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, nílẹ̀ tó pọ̀ gan ni o, tó sì wà níbi tó dáa tó wà láàrin ìgboro tí ò sí ní igbó, ìṣẹ̀lẹ̀ kọ̀rọ̀. A ní ilẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tí plọ́ọ̀tì ẹyọ kan tó wọ́ọ̀tì 50 million. Bẹ́ẹ̀ ni, a téèyàn bá ara lẹ̀ ní teaching hospital l'Ógbómọ̀ṣọ́ ń ṣe èèlò lára plọ́ọ̀tì lọ. Jù bẹ́ẹ̀ lọ, a ní ilẹ̀ síbi tó ṣe tó plọ́ọ̀tì kan ti tó 2 million bẹ́ẹ̀, tí sì ṣe plọ́ọ̀tì ẹyọ kan la ní, ta lè máa sọ̀rọ̀ bí 80 million, 80 acres of land and above ta ní. A nílẹ̀, owó ní ká ẹgbẹ́ wá ibi ẹni kọ́ nǹkan sí ń bẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kí ó bàjẹ́ fún kálukú wa. Ẹ kéré oko délé. Arówóná, mọ́ ti ṣàmì, àwọn ọmọ bẹ́kọ́ ṣàmì. Ẹ kéré oko délé. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́ tẹ́ wà bí, ẹ kéré oko délé. Ẹ̀yin Ìlọrin, ẹ kéré oko délé. Tí n bá ti dákọ̀ ọdún kọ̀ọ̀kan ìlú, ìyàwó ọdún yẹn nìkan nìkan ṣàmì ká lè mọ̀ bóyá wọ́n wá. Ẹ̀yin Ìlọrin, ẹ kéré oko délé. Ẹ̀yin Ìwó, ẹ kéré oko délé. Ẹ̀yin Ṣakí, ẹ kéré oko délé. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ kéré oko délé. Ẹ̀yin Ìbàdàn, ẹ kéré oko délé. Ẹ̀yin Ọ̀fà, ẹ kéré oko délé. Ìlú wo mi tí ìdákọ̀? Kò sábẹ́kúta ń bí. Ok, ẹ̀yin Abẹ́òkúta, ẹ kéré oko délé. Ẹ̀yin Òṣogbo, ẹ kéré oko délé. Ọmọ arán, ọmọ arán òsì. Àwọn ọmọ arán tí mẹ́ bí wọ́n ti d'Ògbómọ̀ṣọ́. Àwọn ọ̀rọ̀ wọn wọ́n jókòó yìí. Àwọn ọ̀rọ̀ wọn nìyẹn náà. Ọlọ́run ní jẹ́ bàjẹ́. Ṣé ẹ rí bí mo yẹ sọ pé kéré oko délé yẹn? Ṣé gbogbo yín lẹ sàmí? Sàmọ́nà kàkọ́ nílé yín o.
Ògbómọ̀ṣọ́, Ṣakí, Ìwó, Ọ̀fà, Ìlọrin, ilé nù. Gbogbo tẹ́ ẹ bá níbi tí ọ̀bá tí ìdílé ẹjẹ ojú owó àtèrè ló kó ní o. Ojú owó àtèrè kí lẹ ṣe? Ẹjẹ lóko ní o. Ṣùgbọ́n tó bá ti lóògbómọ̀ṣọ́, ìgbà náà lẹ tó kó èrè oko dé. Ẹwọ́n fún kí ní ìsìn àà ó kú òní gàbá ní kọ́kọ́. Èrè oko tí ń bẹ́ lé gan ó kú òlérè bí ẹ. Subhana rabbika.
Gbogbo àwọn tá wà ní họ́ọ̀lù